Wàhálà, wàhálà, wàhálà! Portable ọmọ Ọlálọ́mí tún kiri sí wàhálà lẹ́yìn tó dé láti ìlú London. Ó gbéná wojú Láìdé Bákàrè, láriwo bá ta gèè. Ẹ wò ó, orí ẹ̀rọ ayélujára Instagram ń hóye, ó ń hóye ni o, láti ìgbà tí Portable tó ti mú ọ̀rọ̀ Láìdé Bákàrè bẹnu, tó sì ń fà á, tó ń fà á nífà nọ́mọ̀. Portable ń béèrè lọ́wọ́ Láìdé Bákàrè wípé ta lọ́kọ rẹ̀, àbí kí ló dé tó ń bímọ káàkiri bí eku ẹ̀dá? Èyí ló mú kí Láìdé Bákàrè lórí ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú akẹgbẹ́ rẹ̀, ìyún Bíọ́lá, eléyìí tí wọ́n ń ṣe one on one talk pẹ̀lú Bíọ́lá, ní Láìdé Bákàrè ló ti sọ wípé ṣé ẹ rí Portable, ó ní ọmọ tó dọ̀tí ni, ó ní is a dirty boy, nítorí wípé èmi ò mọ ohun tí mo ṣe fún un, eléyìí tó fi mú kó máa wá fi mí ta yín lórí ẹ̀rọ ayélujára. Ìdí nìyí tí Portable ọmọ Ọlálọ́mí náà tó fi gbọ́ ọ̀rọ̀ eléyìí, tó wá ń sọ fún Láìdé Bákàrè wípé wò ó, ó kéré nínú gbogbo àwọn tí èmi ti ń bá fa wàhálà o. Ó ní wò ó, ó ní tá a bá ní kàfá lọ, tá a bá ní kàfá bọ̀, ìwọ gan ń rà ọ́, ń sì tún fọ́ ọ sílé gẹ́gẹ́ bí aya. Portable ọmọ Ọlálọ́mí, tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ọ̀sẹ̀ tó kọjá ní Portable iṣẹ́ ti ìlú London dé o, níbi tó ti lọ bá olórin ìlú ilẹ̀ ọba ní ìyún Skepta, tó lọ bá ṣe àwo fọ́nrán fídíò kan níbi tí ìyẹn ti tó ti collaborate pẹ̀lú ẹ̀. Ìgbà tí Portable ó dé padà, ariwo ńlá ló bá dé o, ó gbéná wojú Láìdé Bákàrè. Tẹ́ ẹ̀ bá gbàgbé, láìpẹ́ yìí ní gbogbo èèyàn, tọmọdé tàgbà, ni wọ́n ń kí Láìdé Bákàrè kú oríire eléyìí tí Adeleke, ìyún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n fi jẹ́ ọ̀nàrẹ́bù tuntun nílùú Ọ̀ṣun. Ẹ wò ó, Portable wá sọ wípé kò kàn mí o, ò bá jẹ́ ọ̀nàrẹ́bù jù bẹ́ẹ̀ lọ, ó jẹ́ sí àpò ara rẹ ni. Ṣó o rí ìwọ bó ṣe wà yìí, wọ́n ti fi ọ́ gbolẹ̀ tán. Bẹ́ẹ̀ ni ọ̀nàrẹ́bù, irú ọ̀nàrẹ́bù wo ló jẹ́? Ọ̀nàrẹ́bù tó jẹ́ ló ń bá ọ sùn. Èyí gangan ní Portable tó fi ń wọ Láìdé Bákàrè ńlẹ̀ o. Àmọ́ Láìdé Bákàrè ó fèsì náà níbi tí ó kọ ọ́ sí lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀, tó ní wò ó, ìwọ ọmọ yìí, àwọn ìyáláyà rẹ̀ àwọn ní wèrè o. Sórí èmi mo ṣe wà yìí, mo ti kọjá ẹni tí ó mọ̀ bọ́ tàkúrọ̀sọ lórí ẹ̀rọ ayélujára. Ó ní wò ó, àwọn tó jù ọ́ lọ gan wọ́n ṣe sí mi, wọ́n sì ṣe é tì. Ẹ wò ó, wàhálà wàhálà lélẹ́yìí, Ọlọ́run má jẹ́ á rí wàhálà. Portable ọmọ Ọlálọ́mí ó tún dé pẹ̀lú wàhálà, fífa wàhálà lẹ́sẹ̀ lóní gẹ́rẹ́gẹ́.